Tọ́ mo rò pé ibi à ń lọ lónìí kò jìnnà rárá.
Rárá.
Àlìbínáwù la fẹ́ dé. Àlìkí ni mo bẹ dọ́kítọ̀.
Àlìbínáwù. Tẹ́ẹ̀tún ní àmọ́ pé ní àlìtìmáwù.
Àlìtìmáàmù níbẹ̀ la fẹ́ dé, àmọ́ à ń bọ̀. À ń ṣe kí ni?
À ń bọ̀.
À ń bọ̀.
À ń bọ̀.
Kásá ti de òpó méjì tá a filẹ̀ fúnra wa ń jò ní ìhùn.
Bẹ́ẹ̀ni, ká dé dáadáa.
Ká ti dé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Òpó tá a fi dá kọ̀dọ̀ mọ̀ àti sọ àti mápèjú wa lánàá.
Bẹ́ẹ̀ni.
Àti àpláyé òpó yẹn lérí gbogbo òrun.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà láti lónìí láàrin ìṣẹ́jú 5 náà tá a bá dáhùn àwọn ìbéèrè márùn-ún yìí tán. Tó láwọn ìbéèrè márùn-ún yìí ó ní bá ṣe pẹ̀lú kíni o?
Ó ní í ṣe pẹ̀lú.
Pẹ̀lú àwọn ọmọ ìyá wa lóbìnrin púpọ̀. Wọ́n sì ń béèrè nípa rẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Kwẹ́sàn wọn ń jojúmọ́ lérí rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A sì ti tírìtẹ̀ yín àyàn àmọ́ kèsì gbogbo obìnrin tó gbọ́ lónìí náà ni ó tún gbọ́ lọ́la.
Bẹ́ẹ̀ni, ìyí tó tiẹ̀ wá jẹ́ tẹ́lẹ̀ karùn-ún yìí, àtọkùnrin àtobìnrin ló bá wí.
Tọ́.
Tí sì máa ń ṣẹlẹ̀ dáadáa.
Tọ́ mo rò pé àkọ́kọ́ béèrè bó lẹ ṣe béèrè rẹ̀ dọ́kítọ̀.
Pẹ̀lú Ọlọ́run náà ṣe béèrè ni pé òun lálàá lọ́sàn-án àwẹ̀. Kí ni ìdájọ́ àwẹ̀?
Ẹni tó lálàá lọ́sàn-án àwẹ̀, kò sí ní tí ó ṣe ju pé yóò dìde rẹ̀, yóò wẹ̀ jẹ́nàbà rẹ̀, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
Ó lálàá. Allah sókè rẹ̀ nu.
Àwẹ̀ rẹ̀ ò ṣe kí ni o?
Nǹkan kan ò sáwẹ̀ rẹ̀.
Àwẹ̀ rẹ̀ ò ṣe kí ni o?
Kò bàjẹ́.
Àwẹ̀ rẹ̀ ò bàjẹ́. Rufia alqalamu ani thalath aw an thalath an-na'im hatta yastayqidh.
Àtàyẹ̀sítà ìkẹta.
A ní kọ́ńtọ́sẹ̀lẹ̀ ń fún un torí kìí ṣe bí ìrádà rẹ̀, òun kó má tọ̀ wá fúnra rẹ̀, Ọlọ́run ló mú wá fún.
Ọlọ́run ló mú wá.
Àwẹ̀ rẹ̀ ò ṣe kí ni o?
Nǹkan má là wá.
Àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
Kò bàjẹ́.
Fi asahil aqwal nínú àwọn ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn àfa.
Allahu Bí ẹ bá ti kọ́ sáà máa ń níbi tí ó ti lálàá.
Àmọ́ ọ̀làlá ni, àmọ́ tó bá masturbate to make ara rẹ̀ discharge, whether you use I mean, bọ́n pé Àwọn irinṣẹ́ tí máa ń jẹ́ kéèyàn ọ̀ bóbìn sùn.
Tọ́. Directly or indirectly. Àwọn irinṣẹ́. Machine. Ọ̀ lásìkò kankan pẹ̀lú obìnrin.
Obìnrin náà bá ọkùnrin ṣàṣepọ̀ kankan.
Ọ̀ lásìkò pẹ̀lú ọkùnrin.
Àmọ́ àwọn ọ̀nà míì ń bẹ tí obìnrin fi lè masturbate ara wọn, tọkùnrin náà fi lè masturbate ara ẹ̀, tó fi lè pè wá Tó sì rí adùn tó rí pé bí pé ẹ̀ńjọ́ ń ṣe àṣepọ̀ Pẹ̀lú tòótọ́ ni.
Ti bẹ́ẹ̀ ni. Tó fi lè pè é wá. sítòsí. àṣepọ̀ tòótọ́.
Tó bá fi lè gba rọ́ọ̀nà báwọn náà san Ramadan, àwẹ̀ rẹ̀ ṣe kí ni? Ó bàjẹ́.
Bàjẹ́.
Kọ́dà lọ́dọ̀ àwọn àfáà kan, wọ́n lọ san kàfàrà.
Èyí tí máa lè dúró sáàrin àwọn
Oṣù 3 nù, wọ́n ní ó san kàfàrà. Àwọn kan náà hàn kò ní san kàfàrà, àmọ́ kó lè wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ yóò ṣe kọ̀dọ́wù. Àwọn ẹgbẹ́ òun ti bàjẹ́, yóò wá ṣe kí ni o? Tọrọ ọwọ́ ara rẹ̀ ló fi ṣe kí ni?
Ló fi fà á.
Ló fi fà á. Mo rò pé bẹ́ẹ̀ yìí ń ṣe mọ ní sókínù.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin tó jásí pé ní ó parí àlàádà rẹ̀ lẹ́yìn irun àlùfájàrí, kí ni ìdájọ́ àwẹ̀ rẹ̀ àti irun ẹ̀?
Obìnrin tó parí àládà rẹ̀ lẹ́yìn àlùfájàrí, àwẹ̀ rẹ̀ ó ti ferí kọ́ báwọn, torí ìmùsáàkù kí ni o?
Náà.
Min tulu alfajiri ìlà kí ni o?
Ìlà gurubi shams.
Ìlà gurubi shams. Àbẹ́ ìbáwọn ẹ̀yìn àlùfájàrí wọ́n ti kírun àṣùbà tán, wọ́n ti kírun tán, Ọlọ́run wa ní kó ṣe kí ni? Kó kí ló ṣẹlẹ̀?
Ó rí nǹkan, ó parí ẹ̀.
Ó parí nǹkan àládà rẹ̀ lẹ́yìn ìgbà tán ti kálá àṣùbà tán.
Ó parí nǹkan. Àlùfáà tán lẹ́yìn àlùfájàrí.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àlùfájàrí ti wọlé, wọ́n ti kí tán.
Ó lọ.
Àbẹ́ ìbáwọn tọ́ ọ wá rí nǹkan, ó parí nǹkan oṣù rẹ̀ tí ọmọ gbà wẹjọ́ yòókù lọ ni.
Àládà rẹ̀.
Àbí ìbáwọn àwọn àfà, ọ̀rọ̀ méjì wọ́n sọ.
Tọ́.
Àwọn kan ní tùmùsíkù bàkíyàtà yawmiha má al-qada'i, tùmùsíkù bàkíyàtà yawmiha má al-qada'i, yóò ṣe kí ni o?
Allah. Allah.
Ihtiraman li shahr, hurmatan li shahri.
Yóò pọ́n oṣù yìí Láti bọ̀wọ̀ oṣù yìí, yóò mẹ́nu rẹ̀ dúró Yóò fi dalẹ̀, kò ní jẹ nǹkan kan.
tí ó fi dalẹ̀. Yóò fi sàpọ́nlé fóṣù yìí.
Yóò fi sàpọ́nlé oṣù, yóò fi bọ̀wọ̀ rẹ̀.
Tí n tí ọba tún ní tí n tí ọba tí n tí ó n tí ó jọ jẹun mi ọba ṣe kí ni o? Tí ọba ṣẹlẹ̀ sí kọ̀rẹ́ nǹkan kò ṣe. Wọ́n ní kó àléhà antum síkà hurmatan li shahr,
Kọ́ pẹ́nu ẹ̀ dúró láti fi bọ̀wọ̀ oṣù Ramadana yìí.
Àwọn kan sì ní ọ̀hún kọ́mọ jẹun, àmọ́ tí ọba jẹun kó fi ládàbí jẹ.
Tọ́. Kọ́ má jẹun ta gbangba.
Kò gbọ́dọ̀ jẹun ta gbangba.
Kọ́ má jẹ́ jẹ àṣà.
Kọ́ lè jẹnu kọ̀rọ̀kọ̀rọ̀ ọ̀dọ̀ oúnjẹ tọmọ rẹ gbọ́n ní mà kó ń ṣe kí ni?
Gbé mọ́mí ọgbà wẹ̀.
Ipe mọ́mí ọgbà wẹ̀, ọ̀gbọ́dọ̀ jọmọdé ọmọ kọ́ gbà wẹ̀.
Má jẹ́ jẹ mọ́mí ọgbà wẹ̀.
Ọwọ́ àṣẹ kọ̀dọ́wù, ọwọ́ àsan ní táwẹ̀ bá lọ tán.
Allahu Akbar.
Èyí ń wò jù báwọn lọ.
Ẹlẹ́ẹ̀kẹta, òun ni obìnrin tó jáde pé ní ó parí àlàáda rẹ̀ lẹ́yìn ìrun àlásàrì kó tó di pé òòrùn wọ̀, kó tó di pé magiribi dé. Kí ni ìdájọ́ àwẹ̀ rẹ̀?
Ẹ kà á sí ẹ̀kejì.
Obìnrin tó jáde pé ní ó parí nínú àlàáda rẹ̀ lẹ́yìn ìrun àlásàrì.
Lẹ́yìn ìgbà kó tó di pé Wọlé, kó tó di pé òòrùn wọ̀.
Magribi wọlé.
Kí ni ìdájọ́
Àkọ́kọ́ nù. Ẹ̀ka yìí tó bá tún tẹ̀lé náà.
Obìnrin tó jásí pé ní ó parí àlàáda rẹ̀ lẹ́yìn irun ìṣáì kó tó di pálífàjárì yọ, kí ni ìdájọ́ ọ̀run rẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta ìtọ́kàyìn, ọkùnrin àbóbìnrin tó jásí pé ní wọn ò rí wẹ̀wẹ̀, wọn ò rí wẹ̀ jẹ́nàbà wẹ̀ títí tálífàjárì fi tó.
Ẹjẹ́ àlọ́ bíi tó gbẹ̀yìn wọn náà, ká tó wá padà síbi méjì tó tẹ̀léra wọn, torí ìdájọ́ kan ní méjì wọ́n fẹ́ kó.
Bẹ́ẹ̀.
Obìnrin ni o, yálà obìnrin ni o, yálà ọkùnrin ni o, tó wá ṣe kí ni?
ọkùnrin, Tó jẹ́ pé kó wẹ̀.
Kọ wọ́n ṣàṣepọ̀ láàrin ara wọn, ọkọ àtìyàwó, wọ́n ṣe alálàálẹ̀ ara wọn.
Sì alẹ́ àlẹ́ ara wọn.
Kí n sọ pé girlfriend and boyfriend o.
Wọ́n ṣẹ̀tọ́.
Kí n sọ pé girlfriend and boyfriend o. Àbí èyí báwọn ẹlẹ́tọ̀ọ́.
Ẹlẹ́tọ̀ọ́.
Wọ́n ṣẹ̀tọ́ pẹ̀lú ara wọn. Ọ̀dà àtiwọ́ tẹ́sù ń dààmú náà, tẹ́sù ń dààmú rẹ náà.
Kọ́lọ̀ Yéṣu.
Kọ́lọ̀ kọ́ yà ọ́ ya.
Èṣù.
Èṣù.
Ó yà wá náà yá o.
Kọ́ yà wá náà yà tọ́ tọ́lọ́ ní kí ṣètánà ó rú yẹ́ sọ́kàn rẹ.
Olúwuyẹ, olúwuyẹ,
Tó bá rí bíi tàwọn alálàálí, tó bá rí bíi tàwọn Aláàlí náà, torí lè sọ, ó lè máa sọ mi títí ń gbọ́ mi nísìnyí pé ẹ tí kìnìún kan bá ṣẹlẹ̀ nínú Ramadan náà nǹkan tàìsàn mọ́ pé kódà kódà, bẹ̀rù Ọlọ́run.
A ní àlàálí. Bẹ̀rù Ọlọ́run.
Tọ́ lẹ́nu kan dé, ó ní kí n sọ̀sán Ramadan, àtàlẹ́ Ramadan, àtọ̀sán Ramadan, Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ súnmẹ́sẹ̀ nínú ọ̀kan méjèèjì.
Ẹ̀sùn kò sígbà tẹ́sẹ̀ dà.
Àmọ́ kẹ́ tún wá sàlékún lílékún kẹ́ jìnnà sẹ́sẹ̀ lọ́sàn Ramadan àti ní kíni o?
Àti lóru rẹ̀.
Nígbà tó lọ́n sọ ní Al-Qur'ani, a'udhu billahi minash shaitani rajim, tó ní wala tadlimu fihinna anfusakum.
Ẹ̀sùn.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ ṣàbòsí nínú àwọn oṣù mẹ́ta kan, al-ashhurul hurum, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ká mọ́ fọ̀rọ̀ gbogbo aláàlá láti máa al-ashhurul hurum.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní a mọ́ ṣàbòsí mẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wá mú àyà wọ́n lé ajẹ́ pé Kùránì yóò kókó pé ajẹ́pọ́lọ́ ní a máa ṣàbòsí nínú àwọn oṣù yòókù nù. Bẹ́ẹ̀ sì ní tẹ́ sọ yìí ni Ọlọ́run bá ń sọ pé ẹ tún jẹ́ kí ìsá fún ìṣàbòsí kó tún lékún, kó pọ̀ sí i, pàápàá jùlọ nínú gẹ́gẹ́ bá a ṣe ní ẹ má ṣàbòsí nínú àwọn oṣù yòókù náà.
kó tún kó lékún, pàápàá jùlọ nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí. Lọ́sàn àti lóru.
Ẹ má ṣe ń da àwọn oṣù mẹ́ta iná, ẹ wá jẹ́ kí tóṣù mẹ́ta yìí ìsá fún àbòsí ṣíṣe yín ẹjọ́ pọ̀ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ nínú Ramadan yìí náà.
Pọ̀ sí Allahu akbar.
Ẹ jẹ́ kí ìsá fún ìgbẹ̀sẹ̀ yín, ìṣiṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ kó pọ̀ sí nínú Ramadana.
Ọ̀pọ̀ nínú Ramadana. Oróṣù yọ́sẹ̀ yẹ́sẹ̀ ni.
Àtọ̀sán ni o, àtàlẹ́ ni o, ẹ̀já jìnnà sí iṣẹ́ ẹ̀ṣẹ̀.
àtòru ni o. Allahu akbar.
Ó ti yé báwọn. Tọ́ bá wá ní bá a ṣe wí pé ọkùnrin àtobìnrin tí ìwẹ̀ jẹ́nàbà lọ́nà bára ẹni lò àbí kì í sọ̀nà balẹ̀ ẹni lò, òun náà parí nǹkan oṣù rẹ̀ ní kọ̀wé jẹ́nàbà, àlùfájà ẹ̀ máa ń pè é, kí ló wá ṣẹlẹ̀? Àlùfájà ẹ̀ kí ló
Kọ̀ wọ́ tí àlùfáàjà ti fi yọ.
Ọkọ̀ wá wẹ̀.
Ọ̀wẹ̀.
Òun náà ṣẹ̀ṣẹ̀ parí nǹkan oṣù rẹ̀ ni. Ṣe àpé kẹsẹ̀ tó bára wọn ṣàṣepọ̀ nìkan, òun náà ṣẹ̀ parí nǹkan oṣù rẹ̀ ni.
Àbí ẹ̀jẹ̀ bímọ tó sì lè gbàwẹ̀.
Àbẹ́jẹ̀ bímọ rẹ̀ dá Tó sì lè gbà wẹ̀, ó wá ṣe kí ni? Ó dá kọ́bílà kí ni o?
Kálùfájà rí ó tó.
Kálífàjà ló tó ṣe kí ni?
Ó tó yọ.
Kó tó yọ. Kí lòun náà ṣe? Ǹjọ́ ní ǹjẹ́ yọ bá wẹ̀ wọn jẹ́ àbí òní bá wẹ̀ wọn jẹ́?
Ọ̀wẹ̀ kálùfájà rí fi yọ.
Kò bá wẹ̀ yín jẹ́, kò ṣe kí ni mo pè é?
Bàjẹ́.
Ẹ bá kọ̀ bá àṣà go 7 àárọ̀ ló tó jí, dìde kó ṣe kí ni?
Kò lè wẹ̀.
Kó lọ lè wẹ̀, kó mọ bá wẹ̀ rẹ lọ.
Allahu Kó máa bá wẹ̀ rẹ lọ.
Dìde kó lọ lè wẹ̀, kó mọ bá wẹ̀ rẹ lọ. Dìde kó lọ lè wẹ̀. Tó o bá ń ṣe kinní òun làwẹ̀ rẹ bàjẹ́, tó o bá ṣe wọ ẹ̀yìn àlùfájàrí, ọmọ pọ̀ láwẹ̀ tó ń ṣe mùdùmùdùmùdù ẹ̀yìn àlùfájàrí, ọjà ń pa lẹ́yìn àlùfájàrí.
ẹ̀yìn àlùfájà Nítorí wa gbogbo ẹja wa gbogbo n'ókùn sẹ́jú 3.
Ọ̀làwẹ̀. Àbí nǹkan oṣù rẹ ọ̀dá lẹ́yìn àlùfájàrí, ọ̀làwẹ̀.
Sùúrù.
Nǹkan oṣù bímọ rẹ ọ̀dá lẹ́yìn àlùfájàrí, ọ̀làwẹ̀. Àmọ́ tó bá dá ṣáájú àlùfájàrí tọ́kàn tí wẹ̀ ni, kò ní ọmọ gbá wẹ̀, ọ̀làwẹ̀, kò ní ọmọ gbá wẹ̀. Ó ṣe kí ni o?
Ọ̀làwẹ̀.
Ọ̀làwẹ̀. Wallahu a'lam.
Ẹrú Ọlọ́run kan, wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí tó bí ẹ̀mẹ́ta. Wọ́n náà fẹ́ kẹ́ pàrọ̀ wà ní o, àti parí ẹ̀. Ó kù béèrè méjì.
Ọkùnrin méjì hẹ́n méjì tá a wá ní wọ́n tẹ̀léra wọn òun.
Lẹ́yìn àlásàrì àbí lẹ́yìn ìṣáì.
A ní ẹ dákun ẹ̀yin obìnrin, ẹ dákun ẹ tẹ̀lé mi dáadáa ń bí ọ̀rọ̀ yìí. Ìmọ̀ dàrú máwọn ìyá wa lọ́wọ́ púpọ̀, àtàwọn àǹtí wa, àtàwọn ọmọ wa, àtàwọn àbúrò wa.
àwọn ọmọ wa.
Ẹ̀yin obìnrin méjèèjì yìí bá wí púpọ̀. Ẹ dákun, ẹ já pay attention sí dáadáa, ẹ já kọ etí inú òun, ẹ já fi gbọ́ yé. Obìnrin níta mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n bá ti ń ṣe nǹkan oṣù, tó bá parí nǹkan oṣù rẹ̀ lẹ́yìn àlásàrì nísìnyìí, mọ́gìrìbì náà mọ̀ létí kò wọ́n kí. Tó bá parí nǹkan oṣù rẹ̀ lẹ́yìn Mọ́gìrìbì nísìnyìí, ìṣáì náà mọ̀ létí pé kò wọ́n kí.
Magribi. Ìṣáì náà
Ó sì wrong.
Gbèsè Ọlọ́run bẹ lọ́rùn rẹ, gbèsè Ọlọ́run ń bẹ lọ́rùn rẹ.
Ń bẹ lọ́rùn.
Kó gbọ́ yé dáadáa, gbèsè Ọlọ́run ń bẹ lọ́rùn rẹ báwọn, ó ti jẹ́ gbèsè, àfi kó san.
Ọ̀sán.
Tọ́ ọba wa san, ìjọ kan ń bẹ tí wọ́n máa fi ládàtọ̀ iṣẹ́ ládàtọ̀ bá ṣe láyé, wọn ì náwó níjọ́ náà. Ọmọ mi ló tó bá yẹ wo tọmọ mi mọ́ mi láa.
Kò sí yẹn.
Kò síjọ́ náà. Ọmọ mi ní pírẹsidẹ́ǹtì, ẹ wo tiẹ̀ mọ́ mi láa, kò síjọ́ náà. Owó mi, gbogbo báǹkì mi ló kún kẹ́kẹ́ lówó. Tẹ́ bá lè fẹ́ fáìnì mi, mo lè san billions, kò síjọ́ náà. Ládàtọ̀ ọba ṣe láyé tí wọ́n rò pé ó ti pọ̀ ń àwọn ẹ̀tọ́ tó ṣe lẹ́tọ̀ọ́ Ọlọ́run, wọ́n sì yọ ńbẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n fi di.
Lọ́ọ̀ rere rẹ ni wọ́n fi dí ẹsẹ̀ Tó bá ní
Wọ́n fi dí ẹsẹ̀ rẹ̀ ńjọ́ náà. Tí ọba sí rere fún ọmọ ńkọ́?
Wọ́n máa mẹ́sẹ̀ lómi.
Kí ló fẹ́ ṣe? Wọ́n máa fẹsẹ̀ lómi kọ́sẹ̀ rẹ̀ sọ pé kí ló á lọ sí láyé?
Kò sí nǹkan kan mọ́.
Irun sí la wá kí láyé.
Ó jò kan lẹ̀.
Primary assignment wa, irun ni.
Bẹ́ẹ̀ni. Irun ni o.
Tí irun bá dáa nínú ẹrù ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gbogbo ẹrù yòókù tó bá gbé lọ́wọ́,
Ibẹ̀ ẹrù nù. Ọlọ́run ó tó sínú ọ̀run yìí.
Ọlọ́run ó mójú kó bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀.
Tó bá ti ṣẹbọ.
Tó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, àbí òye bá tó sì ṣàbòsí fẹ́yàn, tó ẹ pẹ́sẹ̀ láàrin wọn pẹ̀lú Ọlọ́run ọba ni mọ̀gán ibad, àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí èsì kò kó mọ́ ẹ̀tọ́ títí ẹ.
Ntọ́. Allahu akbar.
Mọ̀gán ibad, ládàá rẹ ló fi san lójú àlìkíyàmọ̀. Àwọn ẹni ẹlẹ́ni tó ṣàbòsí fún láyé, ẹni tó jẹ lówó tó sanwó rẹ̀, ẹni tó ṣe jàǹbá fọ́mọ rẹ̀, ẹni tó fẹ́ ga tó jọ ga, ẹni tó fẹ́ ga tó jọ ga, Ọ̀sà sí ni, àbòsògùn sí ni, ó fi dìbà progress rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Sanwó rẹ̀ fún. Ọjẹran rẹ̀ lẹ́yìn. Òjò ga. Àbí bí ó ti yẹ kó
Àbí kálámù náà ló fi kọ́ ipò ẹ̀ gbọ́dọ̀ fún tolóyèdè la sọ yìí.
Aṣọ.
Òun máa ń fẹ́ kéèyàn ga ni.
A ní sọ tàwọn mi o.
Tọ́ òun máa ń fẹ́ kéèyàn ga ni.
Àhà, ní sọ o. Wọ́n máa fẹ́ ni.
Prof máa ń fẹ́ kéèyàn ga ni.
Bá a bá ti rí stọ́ọ̀fù pé màtíríà lè lè kún sí Ọlọ́run lọ́wọ́ lára ẹ̀.
Àbí òye báwo? Tọ́. Tọ́ lẹ́nu kan ní dókítọ̀, ládàá rẹ Ọlọ́run fi san lójú àlìkìyàmà.
Bẹ́ẹ̀ni.
Ó yọ ọba tọ́ ìrún wa ní ẹ̀yin obìnrin máa ń ṣe mistake ń bẹ̀ púpọ̀, àgàgà ńgbà tá a bá ń sàládà lọ́wọ́ nǹkan oṣù. Gẹ́gẹ́ bá a ti sọ́hun, obìnrin tó parí nǹkan oṣù ẹ̀ lásìkò lẹ́yìn àlásàrì nísìn, yọ mọ́gìrìbì náà mọ̀ retí, ó sì wrong. Obìnrin tó parí tiẹ̀ lẹ́yìn mọ́gìrìbì yóò lóun retí ìṣáì, it's wrong or wrong. Àbí òye báwọn?
Lọ́nà wo?
Lọ́nà wo? Ẹni tó pa obìnrin tó parí nǹkan oṣù rẹ̀ àbí aládàá rẹ̀ parí ní ẹ̀yìn Alásàrì, okùsáátà tí mọ́gìrìbì ó dé.
Alásàrì. Náà.
Okùsáátà A padà sílé kéwúta ké tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tí magiribi ó dé.
Ẹ rí i pé gbogbo orun kọ̀ọ̀kan ló ní ìhtìyàrí tiẹ̀ mẹ́ta. Al-ikhtiyar al-awwal, the best first time láti pray. The second best time láti ṣe kí ni o?
Láti kírun.
Láti kírun. The third best time láti ṣe kí ni?
Láti kírun.
Láti kírun. Mẹ́tẹ̀ẹ̀ta lànàbí lẹ́nu tó wá kí lásìkò kanu mẹ́tẹ̀ẹ̀ta àti sọ̀rọ̀ ń parẹ́ púpọ̀.
Púpọ̀.
Àbí òye báwọn?
Púpọ̀.
Àsìkò al-ikhtiyar al-awwal, al-ikhtiyar al-thani, wal-ikhtiyar al-thalith. Ẹ̀ tó bá kí ní àwọn ikhtiyari yẹn, ládàá kan náà gbogbo wọn jọ ní. Àfi tá a bá kí pẹ̀lú ìkìláàsù, sincerity jura wa lọ ní ládàá ó fi pọ̀ jura wa lọ.
Kò sì wá lè dájọ́ lórí ẹnìkan.
Ọlọ́run àmọ̀ yìí.
Ọlọ́run ló mọ̀ yìí.
Tọ́ àwa nírun kọ̀ọ̀kan náà, ó ní wákìtù dọ̀rúrí tiẹ̀. Ẹ rí i pé wákìtù dọ̀rúrí ti àyílà, wákìtù tìyàrí tàyílà yóò parí sí àsìkò tí àlá wákìtù ìtìyàrí tàyílà, wákìtù ìtìyàrí ìgbẹ̀yìn, wákìtù ìtìyàrí tàyílà, ìgbẹ̀yìn Wákìtù ìtìyàrí tàyílà yẹn àlè ìtìyàrí thalith, òun ó parí nígbà tí ìtìyàrí tí kìíní bá fẹ́ bẹ̀rẹ̀.
Wákìtù. Títí
Alásàrì bá fẹ́ bẹ̀rẹ̀, yẹn ni pé alásàrì yóò mọ̀ ṣe kí ni o?
Yóò máa wọlé ńgbà náà.
Yóò mọ̀ wọlé ńgbà wọn. Tálásàrì bá ti wá wọlé, dọ̀rúrí kí ni bẹ̀rẹ̀?
Tọrúrí títí àyílà bẹ̀rẹ̀.
Àyílà bẹ̀rẹ̀. Dọ̀rúrí tàyílà àti ti alásàrì wọ́n mọ̀ lè parí ní kíni? Lásìkò mọ́gíríbì. Wọ́n mọ̀ lè parí lásìkò kíni o?
Magiribi.
Wọ́n mọ̀ lè parí ní àsìkò mọ́gíríbì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Lásìkò mọ́gíríbì.
Sẹ́yìn rántí?
Wà á.
Yóò mọ̀ lè parí sásìkò mọ́gíríbì.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́wọ́n mọ̀ pé aka wọn tí wọ́n lè kírun nínú àsìkò làlúrí, aka wọn tó márùn.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹni tó lè kírun lásìkò làlúrí lẹni tí ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù rẹ̀ dá, tí nǹkan oṣù rẹ̀ ṣe kíni?
Tọ́ dá.
Tọ́ dá, kí làlúrí ọ̀kan nínú òun ó tó ṣe kíni? Kó tó kó ń ta.
Làlúrí.
Làlúrí àsùgbé làlúrí àyílà.
Kò sì tí ì kú ò lẹ́yìn àlásàrì tí nǹkan oṣù rẹ̀ dáhùn. Àdá ìtìyàrí tàlásàrì ní bẹ́ńtà.
Làlúrí
Làlúrí tàyílà òun náà wà ń ta.
Ń bọ̀, làlúrí àyílà àti làlúrí àlásàrì méjèèjì ń bẹ́ ń ta.
Ń bẹ́ńtà.
A sì ní tó fi lè mú yàn téèyàn ó fi rá, téèyàn ó fi sọ̀run di pé èèyàn fẹ́ kí lásìkò làlúrí ọ̀kan nínú márùn-ún aka márùn-ún ara rẹ̀ lóbìnrin tí ń ṣe nǹkan oṣù Tí nǹkan rẹ̀ dá yóò wá dá ọ̀dá lásìkò làlúrí ọ̀kan náà àwọn ọ̀run, ọ̀dá lásìkò làlúrí náà ọ̀kan náà àwọn kíni o, àwọn ọ̀run.
tí nǹkan rẹ̀ dá.
Àwọn awòwò àsìkò làlúrí tí kíni dá yìí, tí ìrun rẹ̀, tí nǹkan oṣù rẹ̀ dá yìí, ǹjẹ́ àsìkò òun ibi tó kù nínú àsìkò làlúrí yìí, ǹjẹ́ ó gbà á láti fi kírun rákà márùn-ún gẹ́gẹ́ bá àwọn màlìkíyà sọnù? Ǹjọ́ gbà á láti kí Òun náà fi làákà ìwò pé àsìkò làlúrí kí la pè é yìí, àyílà àtàlásàrì ní Àwà yìí sẹ̀kú méjì lọ lè tán ní magiribi níwọ̀ òrùn yẹn abẹ́ ẹ̀kọ́ ni pé àsìkò làlúrí sẹ̀kú àsìkò làlúrí ti magiribi náà àti ìṣáì náà, àwọn kan ní wọ́n lọ lè tán ní kíni o, alátùnú ìfájì ni wọ́n lọ lè tán, àwọn kan ní nísfò lẹ́lì ni.
láti kírun rákà márùn-ún? àwà yìí. ó lè tán ní
Àwọn kálukú sá sọ bí wọ́n gbé gbìyànjú.
kálukú gbìyànjú
Èyí tá a sá lọ ni pé àsìkò làlúrì inú kọ̀ọ̀kan tó ẹ pé ń gbà àwọn nǹkan oṣù rẹ̀ ṣe kíni Lọ́tán, yóò wá ṣiṣẹ́ kejì.
lọ́dá.
Iṣẹ́ wo ni iṣẹ́ kejì tí ó tún ṣe?
Iṣẹ́ wo ni?
Iṣẹ́ tí ó ṣe ni pé yóò wá fojú wo àsìkò ó ń là ká ìkú lòun náà. Yóò wá fojú wo àsìkò pé ǹjẹ́ nígbà tí àsìkò làlúrí àyílà mọ wà yìí, àsìkò làlúrí àlásàrì mọ wà yìí, ǹjẹ́ mo lè kírun rákà márùn tó di pé wọ́n pè mọ́gíríbì?
Kó tó di pé magiribi ó tó. Kó tó di pé wọ́n pè é.
Tó bá jẹ́ kó lè kírun rákà márùn tóun náà mọ̀, tòun là ká ìwọ náà ló fojú dá fúnra rẹ̀.
Àfojúdá ni o sì máa dédé súrà tó o máa ké náà.
Ẹ̀hẹ́, ǹjẹ́ o lè kírun rákà márùn kún tó pe mọ́gíríbì? Tó wọn náà wọ aago ní sí pé mọ́gíríbì tán máa ń pè 7 o'clock ni, nǹkan oṣù rẹ̀ dẹ̀ dá nìkan bíi maybe 20 minutes to 7. Ọmọ pé làlúrí alásàrì àti làlúrí àyílà wọ́n ń bẹ́ ń ta.
Wọ́n bẹ́ ń ta.
Àwọn méjì ń bẹ́ ń ta.
Àwọn ni wọ́n lòdì lọ́wọ́.
Àwọn méjì wọ́n ní òde lọ́wọ́. Làlúrí kí ni mo pè é?
Làlúrí àyílà tàlásàrì.
Àwọn ni wọ́n ní Ìta lọ́wọ́.
ìta lọ́wọ́. Bẹ́ẹ̀.
Tọ́ ọwọ́ ni pé 7 wọ́n ń pè òun, ọwọ́ 7 wọ́n ń pè mọ́gíríbì. Wọ́n náà wá rí pé ńgbà tí nǹkan oṣù rẹ̀ dá yìí, aago bíi 7 ó kù 20 ìṣẹ́jú nù, àbá aago 7 ó kù ìṣẹ́jú 15. Dókítà sẹ́ ń tẹ̀lé mi?
Ayé à ń gbọ́ wa.
Irú ẹni ń yọ wá bíra rẹ̀ pé bóun ṣe máa kírun tòun, sóun lè kírun rákà márùn káago 7 ó tó lù? Tó bá lóun lè kírun rákà márùn bóun ṣe máa kírun tòun pẹ̀lú farabalẹ̀, òun lè kí rákà márùn, wọ́n ní yóò san àyílà, yóò san sọ̀látùlù wúlá, yóò sì san àthaniya.
Yọ sàyílà.
Yóò san àyílà, yóò sì kàlásàrì. Yóò san kí n mọ̀ pé Àlásàrì.
Yọ sàyílà tàlásàrì.
Ẹ dákun, sẹ́ rí dọ́bìtù tá a fi sí báwọn?
Òun tá a fi dé òun.
Ní tá a fi déhùn, òwọ́n náà ti mọ̀ pé àsìkò làlúrí àlásàrì àtàyílà àníyàn tán bí dòkó lè kí ni o?
Magiribi.
Magiribi, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, bí magiribi á ti wọlé.
Wọ́n náà sì ti máa sọ ọmọ yago tẹ̀ ń kí magiribi.
Ah, ó tiẹ̀ dá àmà nísìnyí.
Ọmọ abẹ́ẹ̀kẹ́ agbóńbẹ tó wọn náà mọ̀ ká tà ń kí magiribi.
Ọmọ lásìkò.
Ọwọ́ àwọn pé ìṣẹ́jú tó kù yìí sí mo lè fi kírun wákà, mo lè fi kírun rákà ni o, rákà márùn, náfìlà rákà márùn tí mo lè fi yàn án.
Rákà
Tó ẹ kó ló lè fi yàn án, a jẹ́ pé o ti jẹ gbèsè kọsàyílà Àtàlásàrì.
àtàlásàrì.
Tó bá jẹ́ pé o lè fi kí rákà mélòó lọ́tọ̀?
Rákà márùn.
O lè fi kí ju rákà kan tó fi pé mọ́gíríbì.
Náà.
Gẹ́gẹ́ bí kọ́ ẹ̀kọ́ ọmọ pé 7 lẹ́yìn kírun. Kíní rẹ̀ yìí wá, Ọlọ́run ní kọ́ mọ́wọ́ dúró ọ̀dá láago 7 ó kù ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 4. Wọ́n náà wá rí i pé ah, ìṣẹ́jú tó kù tí kìíní sì ti dá yìí, ilé ṣe kíni?
Ìlérí irun kankan.
Ilé Ilé rákà márùn kí rákà kan ṣoṣo náà mo lè rí kí.
Ìlérí rákà márùn. Kan ṣoṣo mo lè kí.
Tó bá yẹ pé rákà kan ló lè kí, ó kí àsọ̀látù sáníyà.
Ó kálá.
Ó kálá sáré. So ó yé báwọn?
Yányán.
Ọ gbọ́dọ̀ kálá sáré kó tó ṣe kíni o?
Kó tó di magribi.
Kó tó kí ó kí mọ́gíríbì. Gẹ́gẹ́ náà ló àpláyì rẹ̀ náà fúnrun ti ìṣáyì náà.
Níbi Kó tó di pálífà.
Nígbà tó yẹ pé nígbà tí nǹkan oṣù rẹ̀ ọ̀dá níbi aago 12 kíni?
Alẹ́.
Ọ̀dá níbi aago 4:30.
Ìdájí.
Ó sì lè jẹ́ pé aago 5 ni wọ́n ń pàṣùbà.
Bẹ́ẹ̀ni, aago 5.
Làlúrí mọ́gíríbì àti ìṣáì sì ni yóò tán bí dùkúlì wákìtì sọ̀láti lè ìṣáì ni wọ́n tán gbà wọn bá pèrò àṣùbà ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Làlúrí mọ́gíríbì àti kíni o?
Àti ìṣáì.
Àti ìṣáì.
Yóò tán.
Wọn náà lọ́wọ́ adájọ́ fúnra rẹ̀, ó tún mọ̀ pé 5 wọn ń pèrò àṣùbà lé.
5 ni.
Ọwọ́ àwọ̀ ìṣẹ́jú mélòó láago 5 kù tí nǹkan rẹ̀ ń fi tán. Ǹjẹ́ yẹ ìṣẹ́jú tó lè fi rírun rákà 5 kiri báyìí pé ìṣẹ́jú tó lè fi kírun rákà 5 ni ọ̀sán mọ́gíríbì àti ìṣáì.
Lọ kó tó kí
Kó tó kálífàjà. Tó bá yẹ pé ìṣẹ́jú kan báyìí pé àsìkò tó kù, àsìkò tí ò ní gbọ́ ju kò fi yan rákà kiri rákà ẹyọ kan lọ, a jẹ́ pé ìrun ẹlẹ́ẹ̀kejì lọ jẹun.
Ìṣáì nìkan.
Ìṣáì nìkan ló kì í. Sóyé wa, àwọn àyà wa?
Ó ti yé yẹn.
Sóyé?
Ó ti yé.
Sóyé nítorí Ọlọ́run?
Ó ti yé, ó ti yé.
Tọ́ wallahu a'lam.
Ẹ dákun àrọ́wà.